Ẹ máa pé súnà ló lè ṣe o.
Súnà ló lè ṣe.
Ẹ máa pé súnà ló lè ṣe.
الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Òní tí ṣe ọjọ́ kẹta nínú oṣù Rabi'ul Akhir, hijra 1445, tó ṣe déédéé ọjọ́ 18 oṣù kẹwàá miladi 2023. Ní ìdánilẹ́kọ̀ọ́ wa àṣekágbá ní iwájú mọ́sálásí Ahlu Sunnah wal Jama'a níbí l'Abidjan, afẹ́bára sọ̀rọ̀ nípa nǹkan kan nínú àwọn àwa bó àwọn àrádaràda eléyìí tó yẹ ká bá lọ́wọ́ mùsùlùmí tó gba Allahu gbọ́ àtọ́jọ́ kan yìí, òun náà ní azina. Zina ìsèǹtọ́da o, gbogbo oníkálukú náà ló sì mọ̀ púpọ̀ dáa. Kí ni wọ́n ń pè ní zina? Nítorí kálíbà àdámà, a ní láti mọ kí ni ìtumọ̀ rẹ̀. Zina òun náà ní kí ọkùnrin kó ti abẹ́ rẹ̀ bọ́nú tóbìnrin tí kìí ṣe ìyàwó rẹ̀, tí kìí sì ṣẹrú rẹ̀, láì jẹ́ wípé ìṣújú ló bì. Níta ń pè ń zina nù. Eléyìí tó túmọ̀ sí wípé wọ́n dì mára wọn, wọ́n ti ṣe zina. Wọ́n pọ́n ẹnu ara wọn lá, wọ́n ti ṣe zina. Wọ́n bọ́ra wọn hóhò, wọ́n ń wọra wọn, wọ́n ti ṣe zina. Tẹ̀sí pé gbogbo ètò wọn ṣe náà wọ́n ń dáràn ni o. Kìí ṣe kí wọ́n sọ pé wọ́n kárí o. Nítorí pé ìyà tí ń bẹ lórí zina àní tí fi jẹ wọ́n, àmọ́ ìyà míì wọ́n jẹ. Èèyàn ń ṣèyàwó rẹ̀, èèyàn kì í ṣẹrú rẹ̀. Àkọ́kọ́ kí lọ wá débi pò ń sí lásán wò. A'udhu billah, ìbàjẹ́ tó ju gbogbo ìbàjẹ́ lọ ni. Torí ẹ̀ tó bá pé ìyàwó rẹ̀ ni, òfin ṣẹ̀ríà sọ pé la awrata bayna az-zawjayn, kò sí ìhòòhò láàrin ọkọ àtìyàwó. Tó bá jẹ́ pẹ́rù rẹ̀ ni, ẹrú tó ṣe pé oníkápálé lórí nínú àwọn ẹrú tí wọ́n máa mú lójú ogun, wọ́n wá pín fáwọn jagunjagun, ìwọ náà nípìn nínú wọn, wọn ò tiẹ̀ pín fún wọn, ọ̀kan nínú ẹni tí wọ́n pín fún ohun tiẹ̀ lọ ọjà ó lọ tà á lọ wá rà, ọlẹ́tọ̀ọ́ sí kọ́ máa bá a lò. Torí ẹni Allahu ṣe ní àwọn olùgbàgbọ́ òdodo, ó ní walladhina hum li furujihim hafidhun illa ala azwajihim aw ma malakat aymanuhum fa innahum ghayru malumin faman ibtagha wara'a dhalik fa ulaika humul aadun. Àwọn olùgbàgbọ́ òdodo làwọn tí máa ń ṣọ́ abẹ́ wọn, àyàfi fáwọn ìyàwó wọn. Àbúrò máa ń ṣọ́ abẹ́ lọ́dọ̀ ìyàwó ẹ̀, àyàfi fáwọn ẹrú wọn tó ṣe kí wọ́n ní ìkápálé lórí. Ẹnikẹ́ni tó bá wá wọ́nà míì láti gbọ́ bùkátà tọkùnrin máa ń ní sí obìnrin, èyí tóbìnrin máa ń ní sí ọkùnrin, láti gbọ́ níbòmíì tó yàtọ̀ sí ìyàwó tàbí ẹrú lọ́kùnrin, ìwọ ọkùnrin lọ láǹfààní sẹ́rù rẹ, obìnrin ò láǹfààní sẹ́rù tiẹ̀. Àwọn ẹni tó bá wà àti gbọ́ bùkátà àwọn gbọ̀nà míì tó yàtọ̀ sílẹ̀ yìí, àwọn làwọn lọ̀tẹ̀, àwọn tó tayọ ẹnu àlà Allah. Ilé ìbá rí báwọn. Akramakumullah, ìgbà tí Olúwa ẹlẹ́dàá wa tó fẹ́ kọ zina fún wa, kò sọ pé la taznu, ẹ gbọ́dọ̀ ṣe zina, kalla. Ó ní wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Ẹ.
Ẹ ò gbọ́dọ̀ súnmọ́ zina. Wọ́n lò ní ọ̀nà tó ṣe kó dópin jù láti kọ ìbàjẹ́ fún yẹn. Torí tí wọ́n sọ pé má súnmọ́, ó túmọ̀ sí pé o gbọ́dọ̀ súnmọ́ gbèrígbèrí rẹ̀, á ń bọ̀sibọ́sí pọ́tọ̀ o. Àsìkò ìgbà tẹ́ fẹ́ kò nílé, wọ́n á sọ fáwọn ọmọ pé ẹnìkan nu yín ò gbọ́dọ̀ ta fẹlẹ́fẹlẹ́ lẹ́nu lẹ́kùn yìí o, ẹ gbọ́dọ̀ súnmọ́. Tó sẹ́lẹ̀ yìí wá fún ọmọ láǹfààní láti lọ́ọ́ tọ́ ọbẹ̀ tó wà nù sàsùn o, ò gbọ́dọ̀ súnmọ́ lẹ́kùn rárá, ohunkóhun ó lè wà nù yàrá, ẹ ti lè jìnnà sí. Tó zina, Olúwa ẹlẹ́dàá wa ó ṣe léèwọ̀ gbogbo àwùjọ láyé lópin ìgbà tí àdámà wọn ọ̀bá tí ìdoríkodò, àwọn náà dàmà pé zina ọ̀dà, zina ọ̀dà. Kápọ̀ ọlọ́rẹ̀ kan, ọ̀rẹ́ rẹ̀ yẹ wá fẹ́ràn ara yín, ṣùgbọ́n padà wá mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ yọ ń zina ni. Nítorí dájú ni wípé wọ́n máa ṣọ́ra láti mọ́rẹ̀ rẹ̀ yìí wọlé. Tọ́rẹ̀ rẹ̀ yìí bá sì ń wọlé rẹ̀, wọ́n máa ṣọ́ra kó má fojú gán ní ìyàwó rẹ̀, nítorí wọ́n ní olójú kò mọ́ ọ lọ́ni. Tó bá ti rí obìnrin báyìí, ó sáré pé áá, òun kọjá lára rẹ̀ náà ni. Bí ọwọ́ ká má sọ̀rọ̀ ẹ má ká lọ ọ̀rẹ́ túláàsì ti jẹ́ alákòóbá tí ẹ sálámà àbátẹnijẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ló mọ̀ pé zina kìí ṣe ń tọ́ da. Akramakumullah, ẹ̀sìn Islam, gbogbo nǹkan tí ò bá ti dá, ó máa ń ṣe léèwọ̀ fún wa, yóò kọ̀ fún wa, yóò lé wa jìnnà sí, nítorí kó lè bá a dáa fún wa, nítorí kó má bàa bàjẹ́ fún wa. Ẹ rí àwọn obìnrin, wọ́n máa ń níyì, wọ́n máa ń jẹ́ni àpọ́nlé lópin ìgbà tán bá pa abẹ́ wọn mọ́, tán bá ṣọ́ abẹ́ wọn. Torí ẹ̀ lÓlúwa ṣe ń yin ìyá Nabi Isa alayhi salam, Maryam alayhi salam. Ó ní wa Maryam ibnata Imran allati ahsanat farjaha. Maryam ọmọ Imran tó ṣe pọ̀ ṣọ́ abẹ́ rẹ̀, ìròyìn ńlá lélẹ̀, ó ṣọ́ abẹ́ rẹ̀. Ó rí i pé ìwọ náà ọba àti ẹ̀jọ́ ń ranù kọjọ́ ní jákujàku ń rádaràda. Ìgbà tó fẹ́ fẹ́ yàwó, kò ní wọ̀ láti fẹ́ ẹni tó ti jẹ́ ajá àdúgbò, ajá àgbòrò, ajá àlù. Ẹni tó sì ranù rí ni wọ́n máa wọ̀ ọ́ láti fẹ́. Iná ló fà ló fi jẹ́ pé tó ń tipẹ́nu tiẹ̀ náà rùn, ó ń zìnà ni ọ́. Ọmọ wa bí ọmọ ọlọ́mọ ń léèrè pé tó ṣe zìnà rí? Subhanallah. Ní ìsìn ká pé onízìnà lọ́kùnrin àti onízìnà lóbìnrin wọ́n ṣe zìnà, wọ́n ti wá ká wọn, wọ́n ṣe zìnà, ntótó àṣírí wọn ti ṣẹlẹ̀, ó doyún. Ṣé mọ̀ pé àwọn onízìnà kùnrin kì í fẹ́ wù wọ́n láti fẹ́ àwọn ń bára àwọn lóbìnrin? Tòun tí máa ń ṣẹlẹ̀ ni pé wọ́n máa bẹ̀ pé ó wò wá ṣe ni o, ó wò wá ṣe, kí n wò yín ṣe báwo, ó wò wá ṣe ni kọ́ ọ fẹ́ pé à tó máa sọ pé mo fẹ́ fẹ́ yàwó ni. Allah, ọ̀fẹ́ fẹ́ yàwó, ọ̀daràn, ọ̀daràn Abidjan Limited. So ńgbà tó ṣe pé Nigeria Limited la máa ń sọ Nigeria, níbí báyìí ní ìsìn ó ti di Côte d'Ivoire Limited. Ìgbà tó ṣe pé ìwọ ọ̀fẹ́ fẹ́, inú wa dé tó ṣe gbára rẹ̀ kọjá. Òfin Olúwa ti dáa jù. Ó ní onízìnnàkùnrin kọ́mọ rẹ̀ lómi ìfẹ́ jọ ń zìnnàbìnrin lọ àbọ̀sẹ̀bọ̀, torí pé ntọ́ yẹra wọn náà nu ọ̀bùn lọ́yẹ kọ́ máa fẹ́ ọ̀bùn. Káwa pé wọ́n ròyìn èèyàn pé ọmọ yìí máa wé o, ọmọ ìgbárí o, ọkàn jẹ́ pé ọ̀bùn ni. Ẹ dákun, ṣé ìròyìn ń da? Ó ti bá ń tó síwájú jẹ́. Ẹnìkan ní ìgbọ́ Yorùbá, kí lọ́ọ̀bùn yẹn? Ó ń zìnnà ni. A'udhu billahi minash shaitani rajim. Torí de eléyìí, zina kìí ṣe ń tọ́ da. Ṣé wàá rí zina? Wọ́n ní lẹ́yìn ash-shirk, Lẹ́yìn ká ṣekú pẹ̀mí tí ò lẹ́tọ̀ọ́ sí ká pa, wọ́n ní zina ló tún kàn. Wàláhì ó burú. Tí èsì máa wo zina o, ìgbádùn ìṣẹ́jú 2 ni o, àbámà láéláé, àkóbá láéláé. Bó ló ṣe jábàámà láéláé? Ó rí i pé nísìn látara zina o, ọmọbìnrin tó bá ṣe zina ó lóyún, ńgbà tó kan kó bímọ, ọmọ kú. Ọmọ tó bá ṣe zina kú, ntọ́wànú rẹ̀ kú. Tí wọ́n bá perí kinní kan, wọ́n perí kòkò tí wọ́n fi ṣe é nídìílé wọn, wọ́n máa sọ pé ta lẹni tó ṣe sábàbí kú ọmọ wa. Ìwà náà ni. Kápá fọmọ ńlọkọ lọ́wọ́ á lóyún, lọ́wọ́ á débi tí ó ti bímọ, ńlọ́wọ́ á padà wá ṣẹlẹ̀ wípé ọmọbìnrin yìí kú. Sẹ́yìn mọ́ wípé á lára gbà á ju ọmọ tó lọ ṣe zina lọ tó wá tàtàrà zina ṣaláìsì, oyún tó ní látara zina. Ẹnikẹ́ni tó bá sì ṣe zina, àkóbá láíláí ni o. Tó bá padà dọ́mọ, àkóbá láíláí ni. Ẹ ti ṣe àkóbá láíláí fún ọmọ tẹ́ ẹ bí. Ọmọ ọmọ wà lọ́mọ tó ní ìyá tí ò ní bàbá. Àkóbá láíláí ni, kò síbẹ̀ sí fẹ́ tún ṣe. Wọ́n á ní ẹjọ́ sà, tí ó bá tiẹ̀ jẹ́ pé obìnrin bá ti lóyún lọ́nà zina, tá a bá fi lè so igi yẹn kó tó di pé bímọ, sọmọ ó di halal. Halal báwo? Àbálà ẹ máa la alála ni. Ẹlòmíràn sọ pé kí tá a bá so igi ń jọ kó máa ń kọ́ àlá náà ni, kò lè di halal. Kí lọ wá débi ipò sí lásán wò kó tó jẹ́ ìyàwó fún ọ? Eléyìí nǹkan ìbéèrè ńlá ni. Ṣé wàá rí zina? Zina kan tún burú jù ọ̀kan lọ. Gbogbo ẹni ọ̀dà o, àmọ́ kan tún burú jù kan lọ. Nísìn, ẹnikẹ́ni tó bá lọ ṣe zina pẹ̀lú obìnrin tó wà nílé ọkọ tó ti lọ́kọ, ó burú jáì, ó burú jáì. Bẹ́ẹ̀ náà lẹni tó lọ ṣe zina pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀, bí àbúrò rẹ̀, bí ẹ̀gbọ́n rẹ̀, àbẹ́ni tó lọ báyà rẹ̀ sùn, àbí bàbá tó bọ́mọ rẹ̀ sùn. Àwọn ọ̀daràn tó lámìlaka nù. A'udhu billah. Ha, ńgbà táyé wá bàjẹ́ pín, ńgbà táyé bàjẹ́ pín, a ti ń gbọ́ nípa àwọn bàbá tí ń bọ́mọ wọn sùn. A gbọ́ nípa bàbá tó bọ́mọ sùn débi pọ́ rọ́ọ̀kún ọmọ lóyún. Ẹ dákun, bó láyé ń lọ? Ọmọ tí wọ́n bí. Ìyẹn ti ṣe máa rí ọmọ rẹ̀ tó wàá sọ pé ara rẹ̀ kò gbé jẹ́, kò sí gbé jẹ́ nígbà tí ìsìnkú nǹkan sí ọ. A'udhu billah. Kàtẹ́ máa ń sẹ́tì sọtẹni tó ṣe pé ohun tó ń bọ́ ọmọ ìyàwó sùn, ọ̀n bá ìyá sùn, ọ̀n bọ́ ọmọ sùn. Ìyàwó yìí ti bímọ fọkùnrin míì ṣáájú kó tó di kó ń fẹ́ ìyàwó yìí báyìí. Ọmọ tó ti wá bí fọkùnrin míì, ó wá ń gbé pẹ̀lú ìyá rẹ̀ lọ́dọ̀ ọkọ míì, eléyìí tí ìyá rẹ̀ ní, eléyìí tí Olúwa tó ṣe léèwọ̀ fún ọ láti fẹ́ lópin ìgbà tó bá ti so yìgì pẹ̀lú ìyá tí ìyá sì ti wọlé. Àmọ́ tó bá ké yìgì lásán lẹ so pẹ̀lú ìyá tí ìyá ò tí ì wọlé, àyè wà fún ọ láti fẹ́ ọmọ rẹ̀. Àmọ́ ó ti so yìgì pẹ̀lú ìyá, ó ti fẹ́, ó ti wọlé, kò sáyè fún ọ láti fẹ́ ọmọ rẹ̀ mọ́ láéláé. Ọwọ́ à ń bá ìyá sùn, tún bọ́ máa sùn. Bẹ́ẹ̀ náà ni èyí tó lóun fẹ́ ṣàánú àbúrò ìyàwó òun, because àwọn òbí wọn wọn ò ní lọ́wọ́ tó nǹkan. Òun á fẹ́ ṣàánú àbúrò ìyàwó, òun fẹ́ máa gbé ètò lílọ léèwé rẹ̀ lọ́nà tó ṣe wípé yọ́ọ́ máa tàtọ̀dọ̀ àwọn lọ léèwé, àti pé pápá gan kó lè bá rọ̀ lọ́rùn láti lè máa ríwèé rẹ̀ yẹn kà, òun gba àyè tí ó máa gbé nítòsí iléèwé fún ìyẹn hostel. Ìyàwó ọmọ pé nǹkan míì ti kọjá, nǹkan ọ̀rọ̀ ti kọjá ọ̀rọ̀ hostel, ó ti kọjá ọ̀rọ̀ àrùn ọmọ lọ lọ school. Ọkọ lọ bá burú ìyàwó ní sùkúlù nílé tó gbà fún. Ìyàwó yìí sì ti pẹ́ lọ́dọ̀ ọkọ tóun ọ̀rọ̀ máa bí, ọkọ wa ń bá àbúrò sùn, àbúrò bá lóyún. Ó bá di wàhálà, torí pé gbogbo ń tẹ́ bò pátápátá yóò padà jáde síta. Ìgbà tó di wàhálà, Tí gbogbo àwọn èèyàn bá wọn dá sí i, lọ́ba ní èyí tó jẹ́ ìyàwó kókó kò ń lé òun, òun fara mọ́ àbúrò kọ́ máa jẹ́ ìyàwó òun báyìí láì ṣe bàtà téèyàn sì kó lẹ́nu mọ́ṣáláṣí. Nígbà tó wo tiẹ̀ títí tó rí gbogbo èèyàn sì ti túká, bàtà kan tó kù ní á rí i pé ó súnmọ́ kọjá pé ní tó kó tiẹ̀ ló ṣe kí ni. Tó àdánwò pọ̀ láyé yìí o, Olúwa ẹlẹ́dàá wa dákun kó ṣàánú wa. Torí ẹ̀ a tún ti gbọ́ nípa ọmọ tó ṣe pé máa ń fi oògùn oorun sínú tíì fún ìyá rẹ̀. Ìyá wa mu tíì ní wọ́n bá di àsùn fánfán tẹ fán, ní wọ́n bá máa bá ìyá sùn. A'udhu billah, gbogbo láyé ń lọ. Ọkọ sì ti kú. Ìyá wa rí i pé ara òun ò ṣe déédéé, kí ni ṣẹlẹ̀? Òun á lọ hospital, àwọn bá ń bá a yọ̀. Bẹ́ẹ̀ ni tí ó bá ti jẹ́ zìnà, tóbìnrin bá lóyún wọn á máa bá wọn yọ̀ ni. Àmì èyí tó bá ti jẹ́ pé zìnà ló ṣe tó fi lóyún, wọn ò bí baba ńlá kó ẹ̀dá tí wọ́n máa jáde tàbá wọn. Torí tẹ́yìn náà bá ti di tínú taari ara rẹ̀ síta, ẹ sọ pé kí ló dé? Ẹ̀fún bẹ́ẹ̀dì gbọ́lélé ìgbàdénú rẹ. Yorùbá sì gbọ́n púpọ̀. Ẹ wèdè tí wọ́n máa ń lò fúnru rẹ̀, wọ́n ló ti ṣàṣe má ṣe, wọ́n ló ti lóyún ẹyẹ. Oyún ẹyẹ báwo? Ẹ̀dẹ̀ àdàbà abẹ́yẹlé. Torí pé n tó ṣe ń kọ́ kódà ni wọ́n ń tíráì láti ṣàpèjúwe rẹ̀. Ìwà àtìyàwó rẹ̀ fẹ́ wọlé, òbúkátà kan ọmọ pé kẹ́nìkan lọ bọ́ clear ọ̀nà, clear ọ̀nà báwo, kí ló ṣẹlẹ̀? Ẹ máa wọlé tààrà ni, ẹ sì ṣílẹ̀kùn tààrà. Ẹ bá gbàṣẹ wálé ńkọ́ sá, ẹ rí i pé kọ̀kọ́ ẹ di oníbodè, ẹ wo bọ́nà clear, tọ́nà bá clear, so ẹni tó bá ń clear ọ̀nà lásán náà yóò kọ́ gbowó. Ìsọ́nà yẹn clear, mọ́ parọ́ fún mi o. Ok, ṣé ẹ gbàgbé bàtà obìnrin sẹ́nu ọ̀nà? Ẹ kó wọlé abẹ́ ní kó wọlé? Ẹ kó wọlé. Ok, tó bá tún di pé wọ́n ń lọ ńkọ́, yóò tún di pé wọ́n tún lọ wá bí wọ́n tún ṣe clear ọ̀nà. Allahu akbar, ọ̀daràn gan mara rẹ̀ lọ́daràn. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá náà ti wí ni wọ́n ló lórí ibú mara rẹ̀ ní olórí ibú, abẹ́ni tí ó pè bẹ́ẹ̀ tí ó di wàhálà ní wá. Wọn náà mọ̀ pọ̀ daràn lọ. Ìyá bá lọ hospital, làwọn hospital máa ń kíkú oríire pé nǹkan ti dúró, nǹkan dúró báwo? Alẹ́ ti lóyún, ọkọ òun ti kú tipẹ́. Oyún ẹ̀ ṣàdédé gán mọ́ yẹn. Ẹ wo history rẹ́kọ́ọ̀dù ìṣesí. Ìyá lòun ò ń ṣèranù, kò sí nǹkan kan tó á ṣe é ṣe kóyún ó sì gán mọ́ yẹn la. Tọ́ àwọn abilé rẹ̀ bóun ní máa ń ṣẹlẹ̀ kó tó di pẹ́ sùn. Ọlọ́mọ máa gbé tì fọ̀ tó máa sì mu tí òun fura pé kì í pẹ́ tó máa fi sùn níta àwọn àna. So dókítà bá sọ fún pé tó bá gbé tì yẹn fún ọ látòní lọ, dànù kó o ṣèṣe pò ti mú. Wá díjú bí ẹni tó ti kú káfí mẹ́ni tó nífẹ̀ẹ́ ni. Tọ́ wọ́n bá ṣe bí ìgbà tó ń ti sùn bíi tàtẹ̀yìnwá, lọ́mọ bá sì di pé wọ́n fẹ́ gorí àràfà ìyá rẹ̀. A'udhu billah. Ìyá ọ̀ wá gbọ́ ẹ̀kọ́ tí dókítà sọ fún dáadáa ń tiẹ̀, torótoró ló ń gbọ́. Ó mú ọ̀bẹ lọ́wọ́, so bó ṣe fi ọ̀bẹ tó fi gún ọmọ pàánù, kíni ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ tó ń bì àṣewọ́ lọmọ tó wà nínú ọgbà náà. Subhanallah. Torí ẹ̀ nínú zina tó burú náà ni obìnrin kan ti lọ́kọ, òun tún lọ ká málé. Àwọn olórí ibú tí èjé kóbìnrin ó gbélé ọkọ, obìnrin náà olórí ibú tí ò nílé ọkọ gbé, Ìbọn sọ fún bàbá ẹ̀ wípé ẹni tó wù ọ ni wọ́n sì fi ọ fún. Kí wọ́n á ló dé ojú ògbébì kan ìyọ́ ń zìnà. Iná ní máa bí táwọn obìnrin fi máa sọ fọ́kọ pókọ̀la tí kí ni wọ́n ṣẹlẹ̀ tó wọ́n ṣàlàyé fún ọ, èwo ni tiẹ̀ nínú àwọn ọmọ yìí. Obìnrin mẹ́ta ọlọ́kan tọkọ, ṣé ọkọ ṣàṣejèrè ni bàbá ṣe sọ́ọ̀tì? Wọn aláwọ̀ wo ló ní àwọn méjèèjì yòókù? Ọlábùrò rẹ̀ nìkan wọn náà tó ṣe pé Yorùbá level ló ń bá ká, ìyàwó ẹ̀gbọ́n rẹ̀, ìyàwó àbúrò rẹ̀, ọmọ já wọlé lọ bá, torí inú àṣà Yorùbá wọn làwọn ọkọ rẹ̀ nu ọkọ rẹ̀ báwo, ọkọ kan ló wá fẹ́. Gbogbo àwọn àṣà rádaràda yẹn òun náà ló bí wa kàtàkàtà. Ìyàwó ló sọ mọ́ra, ọ̀sẹ̀sẹ̀ wẹ̀ tán, ọkàn jálu ni ibi títí ń para. Nítorí wọn fọwọ́ gba lẹ́yìn pé yàwó mi, yàwó mi báwo kó fọtí fún. Má gba létí o, mọ̀ ń sọ̀rọ̀ ni to because kọ́ mọ́ pé wọ́n ti ní àwọn gba yín létí. Ó gbégbèsè tí ò ní tó pọ̀ gba létí àmúná dàmà tá ló ń fọkàn àbọ̀ gbádùn ò dára ẹ̀ mà. Ìyàwó mi báwo, ta ni ìyàwó ẹ̀? Ọjọ́ ìyàwó ẹ̀gbọ́n mo ṣe di ìyàwó ẹ̀. Àwọn náà rí i pé yes, òun ti tẹ́. Ẹ̀yin màmá màmá ẹ dákun, ẹ̀yin lẹ́ máa dálẹ̀, ẹ̀yin náà lẹ́ ń jẹ́ ká sàárọ̀ kó fẹsẹ̀ rinlẹ̀. Àwọn ọkọ rẹ ní ọkọ rẹ báwo, ọmọ kan ló fẹ́ tó fi délé yín, ọkọ èpè méjì fóbìnrin. Náà ni Anabi sallallahu alaihi wasallam ní ẹ ṣọ́ra fún mi máa já wọlé lọ bá àwọn obìnrin. Ẹnìkan wá béèrè pé afara'ayta al-hamu, àwọn mọ̀lẹ́bí ọkọ ńkọ́ táwọn jọkùnrin bí àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, bàbá ọkọ, sáwọn eléyìí náà lè já wọlé lọ bá ìyàwó ọmọ wọn, ìyàwó ẹ̀gbọ́n wọn, ìyàwó àbúrò wọn? Ànábì ní alhamul maut, ikú nìyẹn. Ẹ̀bẹ́ yìí náà rí Yorùbá lẹ́bù, wọ́n lẹ́gbọ́n ọkọ, àwọn ọkọ ìyàwó náà ní, àwọn àbúrò ọkọ, àwọn ọkọ ìyàwó náà ní, wọ́n wá máa jálù àwọn ọmọ ọlọ́mọ láì tẹ bíréèkì lóní kóra wọn jà lọ. Allah nìkan ló mọ iye ìbàjẹ́ tó ti ṣẹlẹ̀. Tábúrò ọmọ báyàwó ẹ̀gbọ́n sùn, tẹ́gbọ́n ọmọ báyàwó àbúrò sùn. Ńgbà tó sì yá, apàdà gbọ́ lẹ́nu àwọn obìnrin náà pọ̀ kọ̀la tó wọ́n ṣàlàyé èwo ni tiẹ̀ nínú àwọn ọmọ yìí. Subhanallah. Ah, ya Rabbana, má fi sàdánwò fa wa. Ilé wa àfi ká sọ o, kò sí ní tá a lè fi sọ lé wa àfẹ̀sìn. Ẹ̀sìn tẹ́ ẹ̀ kàkún iná nìkan la lè ráàbò ń bẹ̀. Àmọ́ tó bá pé àṣàlá máa fi tó bó ti ṣe bàjẹ́ fáwọn ẹni tí ń fàṣà tó tó fi ń di pé àbúrò ń báyàwó ẹ̀gbọ́n sùn, ẹ̀gbọ́n ń báyàwó àbúrò sùn, ó súnmọ́ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. Àmọ́ tá a bá fẹ̀sìn tó, ìyàwó tèmi lélẹ́yìí o, ó gbọ́dọ̀ tún já wọlé má. Èmi gan ò ní rí mi kí n já wọlé rẹ̀ ńjọ́ kan ká mọ̀ bá wọn. Tọ́ nínú zina ilé ìtò tún burú jáì, ọ̀nà nìkan ọmọ abáyàwó alábàágbé sùn. Ọ̀daràn, gbogbo èèyàn ti lọ bí iṣẹ́ láàárọ̀, àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, òun wọ́n wàá ṣèṣe pé òun ti jáde lọ, yóò tún padà wá. Gbogbo ní dé, òun àtìyàwó alábàágbé wọ́n ti jọ pálí, wọ́n jọ mọ fúnra wọn pé bí ṣe ń lọ ni wọ́n ti ń ṣẹ́jú síra wọn pé láàrin 20 ìṣẹ́jú ebó ti padà dé. Subhanallah. Kọ́kàn ọmọ balẹ̀ sẹ́ni tá à ń bá gbé, aburú ńlá ni. Man kana yu'minu billahi wal yawmil akhir fala yu'dhi jarahu. Ẹnikẹ́ni tó bá gba Allahu gbọ́ àtọ́jọ́ kan kó má fara ní alábàágbé rẹ̀. Tọ́ gbogbo zina ọ̀dà o, gbogbo zina ọ̀dà. Nínú àwọn aburú eléyìí tó wà nínú zina, Ó náà ní pé nǹkan àfojúsùn kan wà eléyìí tí gbogbo òfin tí Allahu sọ̀kalẹ̀ lórí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá fi rinlẹ̀. Wọ́n ń pè ní hifdhun nasab, ká ṣọ́ ìbí wa. Tí zina bá ti wà láyé, àní rí ìbí wa sọ. Iná lẹ́ ń gbọ́n o, ó kọ̀la tó wọ́n láyé ọ, èwo ní tiẹ̀ nínú àwọn ọmọ yìí? Sẹ́wọ̀n pé ibi ti bàjẹ́ bá o lè mọ́ ọmọ lẹ́yìn kan máa pè lọ́mọ rẹ kọ́kàn rẹ ó balẹ̀ nígbà tí zina bá ti pọ̀. Ẹ̀mí wa lọ́mọ iye tí ọmọ wò sọ́jọ́ tèmi, ọmọ iye ojú rẹ wò sọ́jọ́ tèmi. Ẹ dákun, ẹ bá àwọn ọmọ yìí sọ́jọ́ mi, torí pé kí ló ti pa ọ́n? Zina. Ha, kò yẹ o káwọn á pé èèyàn máa ṣe wàhálà báyìí ṣe lè yìí lórí àwọn ọmọ kan tí èso ọmọ rẹ, tí èsì ṣe pé òun ṣe fi sabilillah. Ó lé púpọ̀, ó burú púpọ̀. Alábì kí ìyàwó rẹ ọmọ bú àwọn ọmọ nìkan, ọmọ àlè, ọmọ àlè báwo tálà lè tó bí wọn fún? Ẹ máa kéèsì Yorùbá o, tí wọ́n bá ń bú ọmọ mọ́kànlá pé ẹ bá a ṣe máa bú yẹn Yorùbá wà ń bí tá lọ́ máa lé nù àwọn yìí. Èmi mọ̀ nǹkan bú ni lọ, èmi ìfẹ́ èbú tí ò ní tùmọ̀ nù léyìí. Mo sì gbà pórí rẹ pé ó kàn lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, ta ló bí fún? Ibẹ̀ yẹn ló ti máa jọ ilé rẹ tí ìyàwó rẹ bá fẹ́ máa rìn ségesège tí ó fi tún ìrìn rẹ ṣe. Bí ìwọ náà ni ọmọ sí ọ, ọmọ àlè, ọmọ àlè ni wọ́n inú àwọn ọmọ mi. Ìyàwó náà yẹ kó kẹ́ dákun, tá làlè tá a bí fún? Tó ìwọ tún lè pé màá gbaná ojú ẹ, má gbaná ojú mi, àníta làlè tí mo bí fún. Ẹ kíyèsára dáadáa, káka má máa sọ̀rọ̀ lọ́rọ̀ tí ò nítumọ̀, ká má ba ayé àwọn ọmọ wa jẹ́. Ọmọ rẹ lọ́mọ rẹ. Bọ́ọ̀n bá ń ṣe iyèméjì nípa ọmọ, ó mú iyèméjì rẹ lọ́wọ́ títí tí èdè ọ lójú pé kì í sọmọ rẹ, torí Islam náà gbà wípé kó o fọmọ kan tì sọ́dọ̀ ara rẹ tí èsè tiẹ̀, gẹ́gẹ́ bí Islam ò tún ṣe gbà kí wọn náà fi ara rẹ tì sọ́dọ̀ ẹni tí èsè bàbá rẹ. Ọwọ́ adọ́ lójú pọ́ ọmọ yìí sọmọ rẹ, ọmọ zina ni, kò sí nǹkan tó kù, ẹ ṣe tàlàáhùn, ìwọ àtìyàwó wọn ẹ ṣe pè fúnra yín. Ìwọ fi Allah búra lẹ́ẹ̀mẹ́rin pípé ọmọ yìí sọmọ mi, ẹlẹ́karùn-ún kí Allah kọ́ lánàá rẹ tó bá pọ̀ ń parọ́ ọmọ yìí, ọmọ zina lélẹ́yìí, kí Allah lánàá rẹ tó bá pọ̀ ń parọ́ ọmọ ìyàwó rẹ ni. Ìyàwó náà sì búra lẹ́ẹ̀mẹ́rin pẹ̀lú Allah pípé ọmọ yìí ọmọ rẹ ni. Ẹlẹ́karùn-ún kí Allah bínú sóhun tó bá jẹ́ pò tọ́ lọ sọ nígbà tó pé ọmọ zina lọ́mọ yìí. Tẹ́ bá ti wá ṣe lẹ́yìn tán, ó dájú pé nìkan ló yín parọ́, nìkan ló yín parọ́. Ọmọ yẹn ò ní jẹ́ ọmọ ọkùnrin yẹn mọ́, yóò dọ́ ọmọ obìnrin yẹn, á wàá tù yín ká láéláé, ẹni jọkọ àtìyàwó ara yín mọ́. Àmọ́ gbogbo ọmọ tíyàwó rẹ̀ bá bí lọ́dẹ̀ rẹ̀, ìwọ ló ní o, òfin ṣẹ̀ríà nù, al-waladu lil-firash, ẹni tó nìtẹ́ lọ́lọ́mọ. Ìtumọ̀ mi, ẹni tó tẹ́ obìnrin nítẹ̀ òun lọ́lọ́mọ. Wọ́n lọ fẹ́ sílé, ìyàwó rẹ̀ ìtẹ́ni fún ọ, ìwọ lọ́lọ́mọ. Tó ń bá ń ṣe iyèméjì, ọ̀nà àbáyọ nù. Walil-aahir al-hajar, àmọ́ onízìnnà alágbèrè, òfo lòun ó mú. Gbogbo ètò obìnrin sọ pé kọ̀ọ̀lá tó wọn láyé ọ̀ ń sọ sápò ara rẹ̀ ni wọ́n ló ní gbogbo ọmọ rẹ̀. Ètí wọ́n bá ń ṣe iyèméjì ń pa rẹ̀ lẹ́pin gàrí lè jẹba. Tí zina bá ti pọ̀, èèyàn nílé fọwọ́ sọ̀yà pọ̀ ló ń lọ mọ́mọ́ o. Hifdhul ansab yọ bàjẹ́. Ìdí nu tó fi jẹ́ pé àwọn Lárúbáwá, lẹ́yìn ìgbà tí Islam dé, táwọn ti bẹ̀rẹ̀ sí ní sọ ìbí tiwọn, wọ́n ní àwa tá ìṣe Lárúbáwá, àwa ló kù sí wa lọ́dọ̀. Wọ́n ní nìsí tó bá sọ fún ẹni tó jẹ́ Lárúbáwá pé ìwọ máa já, wọ́n ní ọ sọ Bí ìyá rẹ̀ ti ṣe jájá tó fi jẹ́ pọ́ máa lè ló bí. Àmọ́ tó máa sọ fẹ́ni tí kìí ṣe lárúbáwá pọ́ máa já, wọ́n ní kò bùkátà, torí pé àwọn tí èsè lárúbáwá wọn sọ̀bì wọn, ọ̀rọ̀ wọn ọ̀dà òórùn. Ń gbọ́ sáà ń sọ̀bì wa àbá sọ, mọ̀ ń béèrè ni. Nàá, torí tí zina bá ti pọ̀ ẹ̀ ní lè dà ọ́. Torí àwọn ọ̀bùn ní máa ń ṣe zina. Ẹ rí i pé ọmọ olùpọ̀ ní wọ́ọ̀dù nígbà tí zina bá ti pọ̀. Torí ẹ̀ wọ́n ní ẹ̀ lè bẹ́ wulẹ̀ máa jà tẹ́ bá pè yín lọ́ máa já tẹ́ ì bá ṣe lárúbáwá. Torí wípé àwọn ẹni tí kìí ṣe lárúbáwá wọn ò sọ ìbí wọn. Àwọn wa takò wọn pé no, ẹ lè sọ bẹ́ẹ̀, gbogbo mùsùlùmí máa sọ̀bì rẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹ rí i pé fífẹ́ là ń fẹ́ obìnrin kó tó di pa ń bímọ. À ń fẹ́ wọn ká tó sí aṣọ wọn wò. Àwọn náà wọ́n jẹ́ ìyàwó fún wa kó tó sí aṣọ wa wò. Àti àná ìlárúbá náà ń ṣe tó ju báyìí lọ. So ó túmọ̀ sí pé tí zina bá ti pọ̀, ìbí ó bàjẹ́. Nínú àdìtà Nàbì sallallahu alayhi wa sallam, nínú aburú tó tún wà nù zina, ó ní àlùmọ̀ mi wọn ò ní yé bẹ lẹ́ni tó orí ń bẹ pẹ̀lú wọn lópin ìgbà tí zina ò bá ti pọ̀. Tí zina bá ti pọ̀, aburú pọ̀. À ń bẹ Allah kó má jẹ́ pé rúgbà náà la wà yìí. Ẹ̀rí pa aburú ti pọ̀ jù, aburú ti pọ̀ jù. Àwọn Yorùbá náà wọn náà pòwe kan tó ti pé kò nítumà. Òwe tí Yorùbá kò nítumà. Wọ́n sọ pé tílé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Tá lọ́ máa lè ń Yorùbá? Torí Yorùbá gbogbo táwọn ń pè zina, àwọn ọ̀ká kún pé zina ni. Torí wọ́n ní ẹ̀ ń bá ti bímọ fún ni. Àmọ́ tí Yorùbá gbà lérò mẹ́. Torí ẹ̀ bàbá kan gbà kó tó kú, ó ní àwò tó 30. Nàtọ́ wá kú, àwọn obìnrin bíi 31 sáwà pa àwọn ìyàwó rẹ̀. Wọ́n ara kọ́lẹ̀ tó tún sọ. Ó ní gbogbo obìnrin tó bá tún gbọ́mọ wá lẹ́yìn tó ń bá kú, kọ́nsàtì wetí rẹ̀. Èmi ọ̀mọ bò létí. Títí rẹ̀ bá ti jọ tòun, ẹgbà pọ́mọ náà ni. Mùsíbátù tí Allah sọ pé ẹ gbọ́dọ̀ fẹ́ ju ìyàwó mẹ́rin lọ. Nǹkan á lọ máa lè lọ́dọ̀ Yorùbá kò tiẹ̀ yéèyàn. Ní ẹni pé tóbìnrin bá ti wà lé ọkọ tó tún á gbàfẹ́ lómi, tó tún fi lọ lóyún látara ẹlòmíì, bóyá ni Yorùbá gbà lérò pẹ̀lú ọmọ àlè. Ṣẹ̀ríà ọ̀sẹ̀sẹ̀ dìgbà tó bá wọlé ọkọ, gbogbo obìnrin tẹ́jọ lájọṣepọ̀ tó doyún, tó bá fi lè bímọ tí èsì ìyàwó rẹ lóbìnrin tẹ́lẹ̀ náà kìí ṣẹrú fún ẹ. Àjẹ́ pé gbogbo ọmọ tẹ bí ń bẹ̀ ń kọ́ ọmọ zina ni. Ẹ jẹ́ àwọn ọmọ pẹ̀lú ọmọ zina, ẹ má pọ̀ máa lè tọrọ máa lè tí Yorùbá wò nítumọ̀. Ọmọ zina ni. Ẹ bá yé wa báwọn. Nínú aburú eléyìí tó tún wà nínú zina ni pé abẹ́ àwọn obìnrin kò ní jẹ́ ń tó wà lábẹ́ ẹ̀sọ́ mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ńgbà tí àwọn obìnrin bá ṣọ́ abẹ́ wọn lóbìnrin níyì. Tóbìnrin ó bá ti ṣọ́ abẹ́ rẹ̀, wọ́n máa di mẹ́tẹ̀ẹ́ pín nìní. So ńgbà tí àwọn obìnrin bá jẹ́ pé wọ́n paramọ́, wọn kì í sọ ranù, wọn kì í sọ ní rádaràda, ẹ rí i pé wọ́n níyì tọ́pọ̀. Àwọn obìnrin tó bá wà nílé ọkọ wọn ò rí ilé ọkọ gbé, àwọn èyí tí ń wọ́kọ wọn tètè rọ́kọ. Ìgbà tí àwọn obìnrin ọba ti wá pa bẹ́ má, tí wọ́n bá ṣọ́ abẹ́ wọn, tí zina ti di tọ́rọ́ fọ́nkálé, ọ̀tún zina, òsì zina, iwájú zina, ẹ̀yìn zina, kò sí tàbí ṣùgbọ́n èyí tí ń wọ́kọ pẹ̀mbẹ̀. Èyí tó wà nílé ọkọ gan kò ní níyì, àwọn ọkọ gan ò ní fẹ́ wọlé ní kíákíá. Wọ́n ti tẹ́lẹ̀ omi ó ti jáde kí gbogbo agbó tó lù, tí gbogbo agbó bá lù tán ni ó wálé. Tí àwọn bá tún fọwọ́ kan pé ó ṣe pẹ́yìn tó bá tún fọwọ́ kan máa fọ etí ẹ̀. Kí ló dé? Torí pé tí ń rí níta ti pọ̀ jù, aburú yẹn ti pọ̀ jù. Kìí jẹ́ kí àwọn obìnrin ó níyì. Torí ẹ̀ zina tó bá wà láwùjọ kan, àwọn ọmọ ọmọ lé ńlẹ̀ tí wọn ò ní rọ́kọ.
Zina láyé nìsín ọ̀pọ̀ débi pọ́nmọ́ tí wọ́n rán lọ sílé ìwé, ó lọ fi fọ́tò rẹ̀ sílẹ̀ sí hòtẹ́ẹ̀lì pé àìbá àmọ̀tẹ́ bá ní kọ́sítọ́mà tí ń béèrè obìnrin, fọ́tò òní lóríṣiríṣi. Subhanallah. Zina pọ̀ láyé débi pé ìyàwó kò mọ ìgbà tí ọkọ òun dérí tó ń dì mọ́ pé ẹ káàbọ̀, ó sì fẹ́ dì mọ́ alábàágbé, ẹ káàbọ̀ mẹ́sì ò mẹ́sì ò kọ̀. Mademoiselle ni. So eléyìí túmọ̀ sí pé zina ló ti pọ̀ jù tó fi ń di páàrí lè máàmù tí ń bá obìnrin olóbìnrin sùn mọ́ṣáláṣí. Bẹ́ẹ̀ ni ẹnìkan ní sí káwọn tó máa tò lẹ́yìn ẹ̀ tá ni ó ní ìmáàmù àwọn ká pípé ń bẹ́ nìkan sùn mọ́ṣáláṣí, a'udhu billah. Bó wàá ní àwọn làdáni ó sì tóní wọ́n ní idha kana rabbul bayti bid-duffi dariba fasimatu ahlil bayti kulluhum raqs. Wọ́n nígbà tí baálé ilé tó bá ti gbé gángan tí ń lù àbí bàǹdírì ló gbé sákàrà, kí ni gbogbo àwọn tó gbalé ó ṣe? Ó mójó ni o, torí àìjẹ́ bẹ́ẹ̀ yóò lé gbogbo ilé. Sọ eléyìí túmọ̀ sí wípé subhanallah, gba bàbá lè má mú bá ń ṣe zina, bàbá lè má mú ẹ̀ ń ṣe zina, gbogbo àwọn jama wọ́n ṣe ṣe asalaamu alaykum, àkàlùkù tó ń ṣe Allahu akbar Allahu akbar ashhadu an la ilaha illallah, pé ọkàn mi ọ̀gẹ̀ balẹ̀ sí sọ̀dá lẹ́yìn ìmáàmù. Ta ló kó bá rẹ̀? Àbá tafsiri ṣe tafsiri, ó ní wala taqrabu zina. Ọ̀kan nu jama ńgbà wọn túmọ̀ lọ èyí tẹ̀yìn ṣe ń kọ́ níbi tí ayé bàjẹ́ dé, wàláhi musiba kó láti afẹ́ sí. Gbogbo àwọn ustaz ustaz wọn ni ẹ máa kọ́ máa ń kí ó ánàkùn yìí náà ni ó bí náà kún tí náà kún àánú ìlọ ń kọ́ máa ó sì fọmọ méjì lóyún. Àbẹ́rẹ́ rí nǹkan mẹ́ ọlọ́mọ ètò pàtíkì wà, ọlọ́mọ ètò létí ró wà, àwọn ọ̀daràn tá a fọmọ sọ. Torí di eléyìí àfi ká bẹ̀rù Allah. Ọmọ kan lọ NYSC tí wọ́n máa ń ṣe Nàìjíríà nílùú kan, àwọn èèyàn wá tètè fura pọ̀ mọ́ ìdáràn pọ̀ níbi NYSC yẹn, kò pẹ́ kò jìnnà wọ́n sábà pé láàrin ọdún kan ọfọmọ bíi méje lóyún. Nǹkan tu ní ní tu ní tu. Ah, a'udhu billahi minash shaitani rajim. Ẹ dákun, bò láti fẹ́ sáyé kẹ́sì máa wọ ìgbà tí ọkùnrin kan wá bá nàbì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní gaskiya ẹ yọ̀ǹda fún mi kí n máa ṣe zina ń tẹ̀. Àwọn sàhábà gẹ̀ kí ló ń ṣe kí wọ́n yọ̀ǹda kí. Ànábì náà fi lẹ̀, Ànábì wa pè ṣé yóò wù ọ́ kọjá kí wọ́n bá ìyá rẹ̀ ṣe zina? Ó ní rárá. Ṣé yóò wù ọ́ kí wọ́n bọ́mọ rẹ̀ ṣe zina? Ó ní rárá. Àǹtí rẹ̀? Ó ní rárá. Àbúrò rẹ̀? Ó ní rárá. Àbúrò ìyá rẹ̀? Ó ní rárá. Ẹ̀gbọ́n ìyá rẹ̀? Ó ní rárá. À ọmọ káwọn tí wọ́n bá ṣe zina náà, ọmọ ẹnìkan làwọn náà, ìyá ẹnìkan làwọn náà, àbúrò ẹnìkan làwọn náà, àǹtí ẹnìkan làwọn náà, àbúrò àbẹ́gbọ́n bàbá ẹnìkan ni wọ́n, àbúrò àbẹ́gbọ́n ìyá ẹnìkan ni wọ́n. Irú tó ọ̀fẹ́ fúri ara rẹ̀, àwọn náà ọ̀fẹ́ fèèyàn wọn. Ó ní báyìí mo ti wá kórìíra zina báyìí. Akramakumullah, ntí ọ̀dọ́ ọ̀dà, ntí ọ̀dọ́ ọ̀dà. Ó kẹ̀jẹ́ pé sẹ́rí tí ìranù bá ti ráyè jókòó sáwọn èèyàn lára, nǹkan tó má tó dà kìí wù wọ́n. Akramakumullah, ẹni tó níyàwó tí gbogbo ìgbà náà ní ráyàwó rẹ̀ mú ni, tí gbogbo ìgbà náà níyàwó ń wù ọ́ láti bá ṣe ni, ìwọ obìnrin náà sí gbogbo ìgbà ní wù ọ́ láti jẹ́ pé ìwà àtọkọ rẹ̀ jọ ní nǹkan ni. Àmọ́ táwọn ranù kọ́, nítorí pé ìranù lọ́ba dé kò bí kéèyàn ó sojúṣe kankan. Ìdínà tí zina fi máa yá sí wọn la. Ṣùgbọ́n nìṣẹ́ òbí mẹ́yọ̀ kan, kíyàwó tó bímọ, adúrò owó tó ń ná Lórí ìwọ̀n eléyìí tí ń lọ sí lọ́sípítù, adúrò owó tó san níjọ́ tíyàwó bímọ, eléyìí máa fà á tọ́pọ̀lọpọ̀ fi máa sá fúnyàwó, àmọ́ tí wọ́n máa gan mọ́ àwọn aṣẹ́wó wọn. Zina ti wá pọ̀ láyé débi wípé wọ́n tún ń polówó rẹ̀ lórí social media. Wọ́n lè pé tó bá jẹ́ pé Abidjan ló bá wà, àwọn local girls, àwọn obìnrin tó wà nítòsí wà, láti sọ àdírẹ́sì rẹ, irú ètò ọba ń fẹ́ nú àwọn fọ́tò yìí mú sọ̀rọ̀ bọ̀ ló ń fẹ́ ni àbí tínrín, pupa ló ń fẹ́ ni àbí dúdú, àbí kò dúdú kò pupa. Subhanallah, ọmọ èèyàn sì wá di mẹ́tẹ̀ẹ́ pín níbẹ̀. Kẹ́sì máa wo tí wọ́n á pé ntóyìnbó ń pè lọ́làjú la fẹ́ tẹ̀lé, gbogbo aládìí ẹranko, gbogbo ntóyìnbó ń pè lọ́làjú yẹn, iṣẹ́ ẹranko ni o, iṣẹ́ ẹranko ni. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé láwọn ìlú òyìnbó yẹn, èèyàn níyì kọ́bọ̀. Lẹ́gbẹ̀ẹ́ títì wọ́n rárá wọn mú, létí òkun wọ́n rárá wọn mú, lọ́fíìsì wọ́n rárá wọn mú, nílé ìgbẹ́ wọ́n tún rárá wọn mú. Ha, a'udhu billah. Tẹ̀lé náà wá ní kíni tó à ń sakọ pé ìwọ ọlọ Paris, ọlọ London, and then what? Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Ó dàbí Mecca, ó dàbí Madina. Àwọn à ń ṣèṣe pọ̀ gbọ́n tó gbogbo yẹn, àbọ̀ ọgọ̀ tó bá mú wa, àwọn tó bá mú wálé agọ̀ láàmú àpè ọ́. Nítorí pé ẹ̀sìn ló máa ń jẹ́ agbọ́n. Àwọn ò lẹ́sìn bí ẹranko ní, bí ẹranko ní. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ wọn wà ní kóòtù. Mínísítà kan nísìn láwọn ìlú òyìnbó yẹn, obìnrin kan nínú àwọn obìnrin tí ń ṣe sẹ́kẹ́tìrì lọ́dọ̀ rẹ̀, bóyá wọ́n gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, bóyá ọ̀rá mi pé wọ́n fún promotion, gbogbo èèyàn ti wà promoted, ni wọ́n bá pe mínísítà lẹ́jọ́. Nítorí kíni? Nítorí ẹ̀sùn wípé ó fẹ́ fi tipátipá bóun sùn lẹ́nu iṣẹ́. Ó bò lọ́wọ́ ńjọ́ kan, lọ́ba fò mára ní máa ń fò lọ́mú, ó ṣẹ̀ṣẹ̀ rí ni. Ńgbà sẹ́fẹ́ bọ́ lọ́wọ́ wèrè gbà náà ló tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, torí pé sẹ̀mí ẹranko lásán làwọn sí. Olùkọ́ ti gbọ́n pa àwọn olórí Amẹ́ríkà rí, ọ̀kan nu wọn tí wọ́n fẹ̀sùn kàn ń bá àwọn sẹ́kẹ́tìrì sùn, àwọn náà ń fẹjọ́ wọ́n fẹ̀sùn kàn ní gbogbo ilé ayé yìí, gbogbo ẹ̀ la gbọ́ rí. Torí ẹ̀ jẹ́mà, Islam ó ní káwọn obìnrin wọn sábẹ́ wọn. Islam tún fẹ́ nínú aburú tó tún wà nù zina ni pé àwọn obìnrin gan ò ní níyì mà. Tílùú kan bá wà nísì tí wọ́n yọ̀ǹda fáwọn obìnrin láti máa síra lẹ̀ nígbà tí wọ́n bá jáde, gbogbo obìnrin tó bá ní yóò gbádùn rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, torí pé òní rírì kórè dípò pọ́wọ́ wòkú wò, ìyàwó rẹ̀ ọjọ́ lójú. Wọ́n ibi tó jẹ́ pé nísìn ẹlòmíì jáde gan pẹ̀lú pátá, kọ̀rẹ́ nìkan bá wí. Ẹ sì rí táwọn kan ń wò tínú tí wọ́n ń dùn, àwọn ẹni tá à ń sọ̀rọ̀ náà nù, àwọn ẹni tí ń wò tínú wọn ń dùn, tí wọ́n ń bóyín tínú wọn ń dùn, àwọn náà ní máa padà bá wọn ṣe zina, torí àwọn náà ni wọ́n ń polówó ara fún. Tẹ́lẹ̀ ìbáyé wa, nínú aburú tó tún wà nù zina, òun náà ni pé gbogbo ẹni tí bá ti ń ṣe zina, àrùn ọkàn ó máa dà láàmú. Tó bá fẹ́ yàwó méjì fún lójúmọ́, kò ní tẹ́ lọ́rùn. Tí ó bá ti ra àwọn ọ̀bùn ẹgbẹ́ rẹ̀, kò ní tẹ́ lọ́rùn. Zina tẹ́ rí yẹn, ó máa ń fa òṣì fún yàn, ó máa ń fa òṣì fún yàn. Torí ẹ̀, àwọn zina ni wọ́n lè sọ eléyìí fún yín. Owó ò ní gbọ́wọ́ rẹ̀, àwọn ò ní máa ṣe zina lọ́fẹ̀ẹ́ náà. Ó lè ro dídí adìẹ wá fún aṣẹ́wó kọ́sítọ́mà rẹ̀, àmọ́ tó yẹ pé pàmò lò àtìyàwó oúnjẹ láti bí oṣù 2. Ó lè ra àwọn mílíkì lítà márùn márùn kọ́ra méjì wá, torí kó fi lè ra aṣẹ́wó rẹ̀ mú. Bílẹ̀ abádé gan kọ́ra mílíkì wá lérí. Torí ẹ̀, látara zina, òṣì máa ń ta wọn o. Àwọn nínú aburú tó tún wà ń bẹ, àwọn ẹrú Allah, àwọn máa rí ọ̀jìnà, ó ṣubú lójú wọn, ò ní níyì. Aburú pọ̀ ń ṣe zina yóò máa hàn lójú rẹ̀, gbogbo yẹn ò ní rí ọ pẹ̀lú yìí.
Wọ́n máa rí ọ pé èèyàn lásán ni ọ́. Olú ẹlẹ́dàá mọ̀ sí wa léèyàn lásán. Tó bá jẹ́ báyìí, nítorí pé zina burú, zina ọ̀dà, Allahu azza wa jal ó ti pèsè àwọn ìyà ńláńlá, ó ti pèsè wọn kalẹ̀ fún ní zina láyé àti lálùkìyàmà. Ó ti pèsè ìyà ńláńlá kalẹ̀ fún ní zina láyé àti lálùkìyàmà. Tó bá yẹ pé èèyàn bá ṣe zina tó jẹ́ ọmọge, kò lọ́kọ rí, kò fẹ́yàwó rí, Islam ní kí wọ́n nà wọ́n lẹ́gbẹ̀ẹ́ 100, wọ́n sì tì wọ́n mọ́lé fọ́dún kan. Ìgbà tí wọ́n bá wá nà wọ́n, wọ́n ní nà wọ́n ní bòńkẹ́lẹ́ lójú táyé. Á tún wá kéde fáwọn èèyàn wá wòran. Sẹ́mi pé tó bá sojú gbogbo wa, ìyà yóò ju bí ọba ṣe máa lọ tó bá jẹ́ bòńkẹ́lẹ́. Torí ẹni tá a bá wí lójú àwọn èèyàn kò dàbí ẹni tá a bá wí ní kọ̀rọ̀. Eléyìí jẹba. Bákan náà, ó sì ẹ̀wọ̀n ọdún kan. Ntọ́ dájú náà ni pé tóníbàárà bá pàdé oníbàárà rẹ̀ lọ́la lẹ́yìn tó ní kálukú ti jẹ gbọ́ 100 tí wọ́n ti sun àtìmọ́lé ọdún kan. Ẹ dákun, ṣé yóò tún di pé wọ́n tún fúnra wọn ní pàdépàdé pàdépàdé kọ̀ yóò pé wọ́n ló kó bá mi, yóò pé wọ́n kọ́. Tó oníkálukú ọmọ ríra wọn sáni. Bákan náà, tó bá jẹ́ pé ẹni tó ṣe zina bá jẹ́ adélébọ̀, ọkùnrin tó ti níyàwó rí àbóbìnrin tó ti lọ́kọ rí, wọ́n ní kí wọ́n sọ wọ́n lóko títí tí wọ́n fi kú. Ó ga o. Wọ́n ní kí ló dé tí ó fi jókòó? Wọ́n ní torí pé tó bá ṣe zina, gbogbo ara ló máa ń jẹ gbádùn. Gbàtọ́ bá jìyà náà ńkọ́, gbogbo ara ló yẹ kó jìyà. Wọ́n fún ní àwọn òkò yìí, akramakumullah. Kìí máa ń sọ àwọn òkò kéékèèké bí bàtà ẹ̀ sọ́kò níbi wọ́n ti ń ṣe hajj. Òkò tó máa fọ́ orí ẹ̀. Subhanallah. Nígbà tí Ma'iz tó wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam kó ń ṣe zina, ọgbọ́ tún sọ, Ànábì kọ́yìn sí, ó tún gba apó sí Ànábì, ó ń ṣe zina. Ànábì tún kọ́yìn sí, ọgbà wájú Ànábì, ó ń ṣe zina. Ànábì tún kọ́yìn sí, ó tún gbẹ̀yìn Ànábì, ó ń ṣe zina, ó ti pé mẹ́rin. Ànábì ní sọ ya wèrè rí ni. Ó lóun ya wèrè rí, àmọ́ mọ̀ n fẹ́ kẹ́ ẹ fọ́ mi má ni. Sọ ma ń tán pé ń zina, ó ní bẹ́ẹ̀ ni, abẹ́ mi wọnú tiẹ̀. Ànábì ní tó bá jẹ́ bẹ́ẹ̀ wá fọ́ ma. Àwọn sàhábà wa ń lẹ̀ lóko, ń lẹ̀ lóko kó wá dùn, wọ́n á túlẹ̀. Àwọn sàhábà wa lè mú, wọ́n sá tún sọ lóko. Lọ́wọ́ ni ẹ dá mi padà sọ́dọ̀ ànábì, ẹ dá mi padà sọ́dọ̀ ànábì báwo? Wọ́n ànábì náà ló ní ká. Ẹ dákun, ìgbádùn kí lọ jẹ lẹ́gbẹ̀ẹ́ ìyà yìí? Ntí ọ̀dà ọ̀dà náà ni. Ẹni tó ti ṣe zina rí kó túbà o. Nínú aburú ìyà tí ń bẹ fún ní zina, onáà ní pé tó bá ṣe zina láyé yìí, tó o bá jìyà kánú méjèèjì, bóyá o jẹ́ ọmọge àbọ̀jáde lébọ̀, o ò jìyà ọ̀kankan nílé ayé ń bí, tó bá di lọ́la gbẹ̀ndẹ̀ kìyàmà, ọmọ abẹ tahta al-mashi'a, lábẹ́ bólúwa bá ṣe fẹ́. Báyìí ni hadith Ubada ibn Samit ńlọsọ. Ọlẹ́ni tó bá ti lè ṣẹ̀ sí ẹ̀ṣẹ̀ kan tó ní gbèdéke ìyà kan, tó o bá ti jìyà rẹ̀ láyé, ọmọ abẹ lábẹ́ bólúwa bá ṣe fẹ́ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Torí ẹ̀ ká jìnnà sí o, ká ṣọ́ra fún o, ká sì máa túbá láéláé fẹ́ni tó bá ti ṣe. Tó o bá jìyà rẹ̀ láyé, ó lè pé àwùjọ tí wọ́n ń gbé wọn ló ṣẹ̀ríà, kò tó láwàáwí láti máa tẹná lọ, máa ṣe zina lọ, kò tó. Ẹnìkan ló ń ṣe zina, wọ́n wá ń pè pé ńgbà tẹ́ sọ pé yọ́ọ́ máa bẹ tahtal mashi'a, òun sì ti ṣe zina rí, òun fẹ́ múra òun wá kémi ọ̀nà òun, èmi kọ́. Torí mi ṣe kóòtù, mi ṣe kóòtù ṣẹ̀ríà, torí tí mo bá nà tó bá kú nìsín, wọ́n ní mo ṣe kí ni? Allah má jẹ́ apá yìí. Ọ̀kan tiẹ̀ múra rẹ̀ wá ń tiẹ̀ gan ni ló máa ń sunkún.
Kí ló dé? Allah ò ní sọ̀rọ̀ rẹ lọ́rọ̀ ẹkún. Kí ló ṣẹlẹ̀? Ó lóun ṣe zina ni. Òun sì fẹ́ kí n kó kòbókò fáwọn ọmọ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í fi hàn. Mo ní bó ń bẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Àwọn máa tọrọ àforíjì ni títí dọjọ́ gbẹndàlùkìyàmà. Tó bá wù Allah, ó lè foríjì ọ́. Tọ́lá aláforíjì ni. Tọ́lá sì wù yóò ní kó lọ jìyà rẹ̀. Ẹ dákun, kí la jẹ? Ẹ wo ń tọ́ fà fún wa. Torí ẹ zina yìí kìí ṣe ń tọ́ da o. Àwa wí tó tún ṣe, o tún ṣe, o tún ṣe, ọláyé láṣẹ náà ká tó sàlùkìyàmà ṣèṣekúṣe wọn á ní kó sáyé. Tọ́ nínú náà Jahannam, wọ́n ní òórùn kan máa dà wọn ọmọ náà láàmú. Iná gan fúnra rẹ̀ ọ̀dá kí Allah máa ṣe wá lọ́ọ́ máa ná. Wọ́n á ní òórùn burúkú kan máa da gbogbo ọmọ náà láàmú. Kí lóòrùn yìí? Òórùn abẹ́ àwọn zìnà ọ̀bùn, abẹ́ wọn máa rùn. Ha, ó ṣe zìnà rí, má ṣe kan kó o tó lọ. Ó ṣe zìnà rí, máa dúpẹ́ fún Allah, túbọ̀ ṣọ́ra. Abẹ́ wọn máa dóòrùn pa àwọn ọmọ Jahannam. Bí wọn la fẹ́ gbà ń bẹ̀, wọn á lókì tiyín ni pé zina lẹ́yìn máa ṣe lágbọ̀n ọ̀dọ́ tiyín sókì renu, sókì renu. Èyí dàbí ìgbà tí wọ́n ní àmọ́ ṣe kìyàmù lẹ́yìn lẹ́yìn tẹ́ ń mójútó as-salawatul mafruḍa. Nítorí pé yẹn fi bàjẹ́ sayọ̀, wọ́n sọ pé inú rẹ̀ ń dùn pé ń zina lẹ́yìn, ń zina báwo? A'udhu billahi minash shaitani rajim. Ẹnu kí sẹ́mi ti ń sọ̀rọ̀ báwọn, àwọn ọmọ tí ò ṣe zina rí ńkọ́, àwọn náà máa kó àwọn náà ṣe kan wọn ti lókì tiwa nù. Gbọ́n bá ti pè ń bàjẹ́, àwọn èèyàn máa ń jìnnà sí ni. Kódà ẹ ní sọ̀rọ̀ rẹ̀ ń dáadáa létí àwọn èèyàn dípò pé àwọn náà wàá wò ó wípé tọ̀ máa ti ní àyàn lè má ṣe irú rẹ̀ lọ́dọ̀ tiwa, èmi náà kúkú ṣe é. Ṣé gbogbo alolúwa wàá fìyà jẹ tó bá láàánú wọn pè ẹ gbọ́rọ̀ tó bá láàánú wọn pè ìwọ sì ń dáràn. Bí ẹ bó ṣe jẹ́. Ọ̀nà wo lédè kúkúrú láti ṣọ́ra níbi ìzìnà? Káfẹ́yàwó. Ẹ̀yin ọkùnrin, ẹ fẹ́yàwó. Agbántara yín omi ti lé lọ́gbọ̀n ọdún, ọwọ́ afura pé kinní kan funfun lórí òun. Sẹ́wọ̀n pé tí irun funfun tó bá kọ́kọ́ fẹ́ yọ lára èèyàn yín máa tan náà ni. Tó bá wo díngí lọ́mọ pé, "What is this?" Ẹ́ subhanallah, kí leléyìí? Wọ́n já wò. Tó bá ti járun mẹ́ta, ó tún tẹ̀lé, yóò máa pọ̀ sí i. Àgbàntà rẹ̀ ó ti dàgbà, adìẹ funfun tí ọmọ ara rẹ̀ lágbà, torí orí pé wọn náà ń sáré ọ̀ ń jọ́ọ̀gì, Ọlọ́run ṣẹṣẹṣáìsì kágboro. Àgbà ni ọ́, ó ti lé lógún ọdún, fẹ́yàwó bọ̀dá. Ó lóun tí ì níṣẹ́, ṣebí tó ń ta tí ì níṣẹ́ lọ́n wọ́nà àti ṣe zina. Kí nìdí rẹ̀ lé sí ńgbà tó tí ì níṣẹ́? Níjọ́ tí yẹn bá rí iṣẹ́ lọ́yẹ kí di yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni àyẹ̀yọ̀. Ìwọ ọmọbìnrin, ìwọ náà lọ lé ọkọ. Ẹnìkan kọnu sí ọ, lóun fẹ́ fẹ́ ọ. Ó ní actually mo fi fìgbà kan gba tiẹ̀, mi tún fẹ́ má. Ẹlẹ́kejì náà tún wá, mi fẹ́ má. Ẹlẹ́kẹta, mi fẹ́ má. Ó rí i pé etí ọ̀tí Ọlọ́run ló padà fẹ́. Torí ìyúnra, ìyúnra, ìyúnra tí wọ́n fi lọ fi adẹ́tẹ̀. Ọlẹ́nìkan ti ga jù, ọlẹ́nìkan kúrú jù, ọlẹ́sẹ̀ ẹnìkan tóbi. Wọn náà wúra rẹ̀ wò, ibì kan bẹ tí wọn náà ti lálẹ́ ibù fẹ́ kan. Ẹ̀yin òbí, ẹjẹ́ àwọn ọmọ ẹ̀yin tètè lọ́kọ, ẹ̀yin tanra yín dànù. Ó kéré, ó kéré, kò sì kéré tó fi gbóyún ẹyẹ wálé. Ẹ àti rówó ká fi ṣègbéyàwó, ẹ ká tó pé àwọn èèyàn, ká tó ṣe kẹta ń bẹ̀yìn. Èyí tí Allah bẹ̀yìn mélòó lẹ̀ ń ṣe? Gbọ́dẹ̀nu pálọ̀ yín, mo fi fún ọ níyàwó, mo gbà á níyàwó, àwọn ẹlẹ́rìí méjì jẹ́rìí sí, ó sì san sọ̀dáàkì lọ́ba tán. Àmọ́ Yorùbá káyọ̀ gbọ́kọ̀rùn ọmọ màjẹ́nsẹ́ tèmi wórówóró màjẹ́nsẹ́. Yorùbá, irọ́ burúkú, irọ́ burúkú. Lẹ́yìn ìjọ méjì mẹ́ta ẹ ti gbọ́ tí wọ́n ti ń jà. Gbogbo owó tẹ̀ fi ń ṣe káyọ̀ gbọ́kọ̀rùn ọmọ ẹ̀ kó fọkọ ìyàwó kó fi tọ́jú ilé.
Inú tiẹ̀ ń dùn kó kówó fún àbí. Sẹ́wọ̀n pé àìfẹ́ sojúṣe nu o. Torí di eléyìí ẹ má kówó fún báyẹn, ẹ jẹ́ kó lọ struggle náà. Torí pé tí wọ́n ní sábà fi màmá ṣèyàn lórí láì jẹ́ kó fi hàn pé òun ní bùkátà sí, wọ́n yẹn máa yẹ. Torí ẹ̀ tí o bá tó bàbá ọmọ ṣe àbùrọ̀ ránṣẹ́ palákàrà àti fọmọ fún ọ nísìn jésù kutu rẹ kó lé, yóò tún á máa rán ọmọ sí bàbá rẹ, bàbá rẹ ló kó mọ́ wá o. Ẹ náà torí délé ìwọ ní kó mà kó dé ṣòkòtò rẹ kó lé. Ọjọ́ bó ti ṣe jẹ́ ń bẹ́ ọ. Tọ́ nínú tá a tún fi lézì náà jẹ́ ẹ rí i pé tíyẹn bá ti fẹ́ yà o, ara wọn máa rọ̀wọ̀ wàláhì. Tọ́ ẹ pa àwọn kan rin òhò wọn ṣe kí wọ́n rí kò ní jọ́ lójúmọ́. So ìyàwó rẹ Olúwa ẹlẹ́dàá ó fi mú gbogbo àwọn haranharanharan tó ń ṣe sóbìnrin yóò mú kúrò lára rẹ̀. Bákan náà nínú tá a tún fi lézì náà jìnnà sáwùjọ wa, alhijab, káwọn ọmọ wa máa lo hijab. Ya ayyuhan nabi qul li azwajika wa banatika wa nisa'il mu'minin yudnina alayhinna min jalabibihin. Àwa awitọ aláṣà Lárúbáwá ní hijab nílùú wo. Torí de lẹ́yìn ẹ rí i pé tí obìnrin tó bá wọ jìlbáàb tí aṣọ yẹn jẹ́ lambúlambù, irú bí aṣọ tí wọ́n ń wọ̀ tó jẹ́ pé ó fún mọ́ wọn lára pínpínpín tí wọ́n fi ń dá wàhálà lẹ̀ sáyé, bẹ́ẹ̀ kọ́ ni hijab. Ọmọ nìyí ọ̀kan náà àwọn káfíìrì wọ́n láwọn lè gbà nígbà kan nù ní Nàìjíríà nílùú kan, àwọn lè gbà káwọn ọmọ yẹn ọmọ borí wá sí school, ìjáàbù wọn tí wọ́n fi ń borí wọn, àwọn ń pe ìborí yẹn ní hijab, ìjáàbù wọn tí wọ́n fi ń borí wọn. Wọ́n ní kí ló dé? Wọ́n ní gbàtọ́rọ̀ wà láàrin ara wọn ni ọ̀kan ló tú àṣírí tó a pé à ẹ mọ̀ pé wọ́n jẹ́ káwọn ọmọ yẹn ó beautiful ni. Beautiful báwo wọ́n gbádùn, wọ́n fi gbé beauty wọn pamọ́ ni, kìí ṣe pé òun lọ yọ beauty wọn síta. Àwa wí tán, ìwọ ìyá abẹ́fẹ́lẹ́ ló fi ń gbé jáàbù ọmọ rẹ̀. Ẹ̀wọ̀n kí tọ́mọ tiẹ̀ bá gbóyún wálé kò ní bínú sá. Àwọn tó sì jẹ́ pé ìranu làwọn ń fẹ́ pẹ̀lú ọmọ, táwọn náà fẹ́ kọ́ wọ jìlbáàbù, wọn fẹ́ kọ́ wọ jìlbáàbù. Wọ bàbá náà owó skul mọ fún ọ, ọgbọ́dọ̀ rán jìlbáàbù bẹ́ẹ̀. Àwọn bàbá náà gbádùn o, torí gbà tí wàhálà bá ṣẹlẹ̀ ẹ má pariwo wá bá lè má mú kankan o, ẹ sì máa pariwo wá bá mu'allimu wípé irú kéwò lẹ kọ́ ma ọmọ ló ti lóyún wa tèmi ti jẹ́. So torí pé ńgbà àwọn ti kọ́ ọmọ yín pé wọ́n sì tún kọ́ yín pé ẹ jẹ́ kó máa múra múra tẹlẹ́sìn. Kódà tó máa tábà pọ̀ ń lù tó máa fẹ́ wọ ọkọ̀, obìnrin kan wá wọ jìlbáàbù, ẹ̀rí tí gbogbo wọn máa sọ pé alájà èèyàn wá wọlé báyìí, ẹ̀sùn ẹ̀sùn alájà fẹ́ wọlé, láìláì lọ ẹ̀ ṣe bí bọ́yá ẹnìkan tó wà ń pò lánàá. Òdodo lọ̀rọ̀ Allah. Olúwa ní kí wọ́n wọ jìlbáàbù wọn tí wọ́n máa bọ̀ látòrí títí délẹ̀. Dhalika adna ay yu'rafna fala yu'dhayn, nítorí kéré jù tí wọ́n fi máa dá wọn manu tẹ́nìkan òfin ní fara ni wọn. Àwa wí tán, ọmọ rẹ̀ ń wọ jìlbáàbù, àwa ní sùkúlù lọ́ràn, torí pé ọmọ tí máa lọ sùkúlù ó yẹ kó jẹ́ pé bọ́ńṣọ̀tì ni wọ́n máa wọ̀, ṣòkòtò ni wọ́n máa wọ̀, pátá ni wọ́n máa wọ̀. Bàbá tí wọ́n gbádùn ńgbà tó ṣe pé wọ́n lọ sùkúlù, ọ̀ka sùkúlù kan àlùjánnà. Tó bá jẹ́ àlùjánnà sásọ̀kásọ̀ wọn máa wọ̀ lálùjánnà. Torí ẹ̀ kí gbogbo bàbá dá jìlbáàbù fọ́mọ rẹ̀ o. Wọ́n sì gbọ́dọ̀ dá jìlbáàbù pé kinní kan stáìlì mísírà ni, kinní kan ni wọ́n wá yọ gbogbo ṣépù ara, wọ́n yọ gbogbo ẹ̀, yọ dàbí ìgbà táwọn obìnrin kan wọ gáùn lásán tí ó fi gbogbo kọ̀rọ̀kọ́ndú ara rẹ̀ hàn lá. Torí pé a fẹ́ fi gbọ́sọ̀ pamọ́ ni, àtọ̀sọ ara àtọ̀sọ aṣọ tó wọ̀, jìlbáàbù ó gbé gbogbo ẹ̀ pamọ́. Nínú tá a fi lézì náà jìnnà nù. Nínú rẹ̀ ní ká rẹ̀ ju wá lẹ̀, bàbá ń wò kú wò. Ìwò kan ti lu lára wíńdò yàrá rẹ̀, wíńdò yẹn ti kọjú ta, yóò mọ wá wo gbogbo àwọn obìnrin tí ń lọ. Ha, a'udhu billah. Ńbo ni ìyàwó rẹ̀ ó ti jọ lójú tó bá fẹ́ yàwó lọ́la? Ńjọ́ ló ní padà ṣe zina?
Àwọn ilé kan wà tó ṣe pé àwọn ò nílé wẹ̀, tó ṣe pé ó nílẹ̀kùn, wọ́n sì borí rẹ̀, wọ́n kàn rọra gáárù aṣọ báyìí ni atẹ́gùn wọn máa gbé, àwọn ọkùnrin wọn máa wẹ̀, obìnrin náà máa wẹ̀ ńbẹ̀, yọ wá máa lọ sí ẹ̀bá bẹ̀ kó ń wá bọ́kẹ́tì, ó rí bọ́kẹ́tì nítòsí o. Subhanallah, Allah ní kó rẹ ojú rẹ lẹ̀, ìwọ wa mójú ọ lọ kí bọ́ sọ̀lọ̀ lójú ń bá fọ́nkọ́ tá ń fà wọ́n lọ ṣàfọwọ́fà. Lónìí àwọn ansẹ̀tì yìí báyìí náà là ń sọ pé kó ló wá máa ń ṣe lọ́nà jahannama rọrùn. Àwọn application kan wọ́n ń polówó rẹ̀ wípé tó o bá fi lè install rẹ̀ sára ansẹ̀tì rẹ̀, tó o bá fi dojú ansẹ̀tì kọ̀yàn, yóò bọ́ sọ lọ́rùn rẹ̀, ọmọ wa wo gbogbo òhòhò rẹ̀. Ẹ dákun, torí kíni? Kíni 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 tó fi wá jẹ́ kó gédé ránù? Torí ẹ̀ náà ní tábà rí gbogbo èèyàn gbogbo wa pápápápápá, kìí ṣe rere wọ́n fi ń ṣe o, kìí ṣe rere wọ́n fi ń ṣe o. Awò tún wà tí wọ́n fi sójú tẹ́pẹ́ yọ bọ̀ yàn wò, tó bá ti fi sójú báyìí, oríṣiríṣi nǹkan ló wà láyé. Tó bá fi sójú, ìhòòhò lẹ́ẹ̀mọ́ ara àwọn èèyàn. Ẹ dákun, ẹ dákun, ìyàwó ni kò fẹ́, mọ́ fọ́ra rẹ lójú. Tó o bá fẹ́ ìyàwó rẹ tán, kó o wá ranjú sí gbogbo ara rẹ, kó o bọ́ owó, kó o ranjú, kó o máa wò ó, tún kọ́yìn, tún kọ́ ẹ̀gbẹ́, ọ̀yà lọ kí n rí ọ, tún wá kí n rí ọ, gbogbo ẹ̀ halalan tayyiba, ládàá lọ́ọ́ máa gbà, yàtọ̀ sí ranù tó ń sìn. Torí ìdí eléyìí, ká rẹ ju wálẹ̀, torí pé ojú bá ti rí nǹkan, ọkàn tẹ̀lé, ọkàn wà pàṣẹ fún abẹ́ títí zina ó fi ṣẹlẹ̀. Kó lọ ẹlẹ́dàá wọ́ ṣàánú wa. Nínú níta tún fi dènà zina, ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ bẹ̀rù Allah. Ẹ máa múra bó ṣe dáa tẹ́ bá jáde lẹ́yìn jilbab, ẹ má wọ̀wọ̀ kú wọ̀, ẹ má jẹ́ pé gbogbo ntòlúwa ní ẹgbẹ́ pamọ́ lẹ́yìn fi ń tàwé ìròyìn. Ẹ má wọ bàtà kẹ́ ẹ má fi lulẹ̀ káwọn èèyàn lè bá wò yín. Ẹ sì má máa kó lọ́fíńdà kẹ́ ẹ máa kó rẹ́ra nígbà tẹ́ bá jáde lé. Ẹ má máa lẹ́hùn sọ̀rọ̀, ẹ má máa dín sọ̀rọ̀ láti dá wàhálà lẹ̀. Tọ́ lẹ́yìn ìjọba àwọn, ẹ má máa gbọ́ láhàn, ẹ má máa lúpọ̀ mọ́kùnrin, ẹ má máa lúpọ̀ mọ́kùnrin. Afẹ́gbàwé, ọkùnrin àti obìnrin ni wọ́n tò. Tẹ́yìn bá ti débẹ̀, ẹ lọ dúró lọ́tọ̀, ẹ má dúró lẹ́yìn obìnrin. Tọkùnrin mi bá dé, ẹnì kan á dúró lẹ́yìn yín. Àwọn obìnrin ẹ̀yìn ẹ dúró lọ́tọ̀. Wọ́n lè pèsè ẹ̀fẹ́ sọ wá dára Mákà ni, kò burú, ìṣesí tó dáa lélẹ́yìn. Nítorí pé àwọn ọkùnrin bá tò lẹ́yìn obìnrin, àìmọye àwọn ọfà tí ṣètọ́ ni wọ́n máa ta wọ́n lọ́kàn wọn, tí wọ́n máa wá gbogbo ọ̀nà táburú òfin fẹ́ ṣẹlẹ̀. Wọn ò tí yọ̀rọ̀ lu ẹni ẹlẹ́ni tó ní wọ́n tí ò ní. A gbọ́dọ̀ dánìkan wà pẹ̀lú obìnrin olóbìnrin. Bóyá iṣẹ́ tá à ń ṣe, ó gbà pé obìnrin lè máa wá wọlé bá wa tá a máa yẹ̀ wọ́n wò bíi dókítà. A gbọ́dọ̀ dánìkan wà pẹ̀lú obìnrin olóbìnrin, torí kí ṣètọ́ni ọmọ sì kẹta yín. Kí ló dé tí ṣètọ́ni sì kẹta ọkọ àtìyàwó? Kí ló dé tí ṣètọ́ni sì kẹta ọkùnrin àti mọ̀lẹ́bí rẹ̀ lóbìnrin? Àmọ́ tó bá ti jájòjì obìnrin, ṣètọ́ni ó sì kẹta yín, tó ló ń fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀. Ẹ má bọ obìnrin lọ́wọ́. Ànábì sallallahu alaihi wasallam kì í bọ obìnrin lọ́wọ́. Tọ́ bákan náà, obìnrin ò gbọ́dọ̀ dá rìnrìn àjò, torí gbogbo ẹ̀ wọ́n fẹ́ dínà zina yìí náà ni, wọ́n fẹ́ dínà zina ni. Wọ́n bẹnu ọmọdé ni, tẹ̀bí mùsùlùmá ni wọ́n, torí pé ọ̀dàgbà náà wọ́n ṣe ní kí wọ́n tẹ̀lé ọ, torí pé wọ́n fẹ́ pọ́n lé. Wọ́n á ní no, ohun ọgbà mùsùlùmí ìtakò fi Allah. Eléyìí jẹba. Akramakumullah, tí àwùjọ bá wà tẹ́jú àwùjọ tán ti mójútó fi Allah, tẹ́kẹ́ fífẹ́ ni wọ́n máa fẹ́ra wọn, ẹni rí kọ́kọ́ máa fẹ̀sùn kàn yàwó, ẹni rí kíyàwó kó náà ló ń ṣe iyèméjì nípa àárín ọkọ òun. Táwùjọ bá fi lè dá, ẹni rí ọkùnrin kó máa wọ́kùnrin, ẹni rí obìnrin kó máa wóbìnrin, ẹ̀sìn ní rí ọkùnrin kan pẹ̀lú obìnrin kan Ní rírí tí ó mú iyèméjì dání. Torí di eléyìí, à ń fi àsìkò yìí pé gbogbo wa, kò sí tàbí ṣùgbọ́n àmọ́ yìí pé à ń ṣọ́ra, à ń sì ń jìnnà sí ti ọ̀dà, à ń sì ń kóra wá ń jánu, àyè ṣe zina. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹjẹ́ á tún ṣọ́ra sí i, ẹjẹ́ á tún jìnnà sí i sí nǹkan tí ọ̀dà. Kó lọ ẹlẹ́dàá kó ṣọ́ wa, kó gbà wá.
Kabir Allah. Kabir Allah.
Kí àwọn bàbá wa, àwọn olùmọ̀ wa, ọlọ́pàá kó wa aṣọ lẹ́sàn-án rẹ̀. Ọ̀rọ̀ ní ìwọ náà ti gbọ́. Ọlọ́run dá kọ́mọ́sí wa ló ń sìn náà, ó ṣe dáadáa fún wa. Ní báyìí, wá rí i pé torí àkókò ọjọ́ ti lọ, àwọn bẹ́ẹ̀ sì pọ̀ lọ́wọ́ mi gẹ́gẹ́ bá ṣe sọ. Àwọn ìmáàmù Abdulrahman wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tíà, àǹfààní rẹ̀ àti gbogbo ẹbí òní padà délé. Látara pé àwọn kan wò wá láti oríṣiríṣi ààyè báyìí tó ti dá létí. Ọ̀kan nínú àwọn èèyàn wa ń pọ̀ wá láti Amẹ́ríkà níbi látàgbà nípa àwọn wo program láti kan wá. Wọ́n tẹ̀ fi sáǹtẹ̀ káàkiri àwọn sẹ́yìn. Wọ́n ní ká ra tíà, ká kó ránṣẹ́ sí Taiwan padà. Wọ́n pè fáwọn tí wọ́n náà padà láti rí sí à. Ó sì pàtàkì. Ẹ má jẹ́ kí àwọn tí a padà sí Nàìjíríà. Àwọn tá a bá wà láàrin ìwọ tó bá yẹ kí mẹ́wàá ló bá lè rà, ọmọ kò lọ ní àwọn èèyàn gbẹ́dá gbogbo rẹ̀. Àwọn tí a tó wà tó jọ sí pé èdè lárúbá ní ọkọ̀ wúlò fún àwọn afá. Ìwọ náà ní àwọn afá ń ṣe nǹkan tí ọ̀dà. Bóyá kò rówó ra tí a ní, ìwọ ra tí a kọ̀ lọ kó fún wọn. Ó tún dá wọn lóko wò nù. Kọ́nàkọ́nà kò ṣe dáadáa fún ẹ jí ká ara wọn tí a kù. Bákan náà, ẹ rí àpòtọ́ wà lẹ́gbẹ̀ẹ́ bíbí ẹnìkan lọ́kọ̀ kọ́ ọ̀nà kan ránṣẹ́ tì ní ká ara tí a. So àwọn pèlè bá hàn wá látàrí kò sí àǹfààní púpọ̀ ètò àwọn ètò tó ń lọ. So àwa tí a bá ní.